Wàláhì, ẹ rí i pé ọ̀nà tó ló wa máa fi ṣe àrísìkì ni tí yẹn bá fi ń tọ́jú ìyàwó rẹ̀, ó rí i pé ibi tó lérò lówó ọmọ gbà wọlé sọ́wọ́ rẹ̀. Tó máa ń tọ́jú àwọn ọmọ rẹ̀, ibi tó fojú sí lówó ọmọ gbà wọlé sọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì làtòdì jẹ́ ẹni tó bá pàyàwó tì, tó dáyàwó dá bùkátà, ẹ rí i pé ọ̀nà ọmọ dì mà ní. Hadith anabi ni sallallahu alayhi wa sallam, ó lójoojúmọ́ tilẹ̀ bá má, màlẹ́kà méjì máa sọ̀kalẹ̀. Ọ̀kan máa sọ pé Allahumma a'ti munfiqan khalafa wa a'ti mumsikan talafa. Ìwọ Allah, ẹni tí bá ná máa fi mí rọ́pò fún, ẹni tó bá diwọ́ má tiẹ̀ máa fi parun ṣe tiẹ̀. Tó ń bá ń fẹ́ kárísìkì rẹ̀ ọ̀pọ̀, máa náwó léyàwó rẹ̀ lórí, má nánà kùnà o, sì máa náwó lé ọmọ rẹ̀ lórí, má nánà kùnà. Ó rí i pé ọwọ́ rẹ̀ ò ní kán sàlẹ̀ àpò láéláé, ó ní fẹ́ gbọ́ bùkátà kan lórí wọn àfi kó rí pọ̀ ọ̀rọ̀ náà. Ẹni tí ò bá sì ṣe yóò dàbí ìgbà tán ṣépè fún ni. Torí àwọn sì máa sọ pé ìyàwó gba Sunday, ó gbé Sátidé lé ọlọ́. Nígbà tí wọ́n bá kú ti sojúṣe, òun ní sojúṣe, òun là sí rírọ̀ ọmọ àbò. Ọwọ́ àmọ́ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀. Olúwa kó má pa wá dà sáìdá.